A kí Ọlọ́run Ọba, a sì fi ìyìn fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. A kí gbogbo wa wípé a kú ọjọ́ mẹ́ta, àsìkò yìí, kí Ọlọ́run Ọba kí ó dá gbogbo wa láre, kí ó ṣe dáadáa fún wa. Pàtàkì jùlọ ní láti tún tawájí nípa àwọn nǹkan tí Ọlọ́run ní kí ó máa ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Ní alákọ̀ọ́kọ́ jùlọ, wọ́n ní tí igi bá wó lugi, èyí tó wà ní orí rẹ̀ lèèyàn kọ́kọ́ máa gbé kúrò. Ẹ jẹ́ ká kọ́kọ́ kí bàbá wa, ọba wa aláyélúwà, ọba wa Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, wípé wọ́n kú ọrọ̀ ìlú, wọ́n sì kú bí ojú ọjọ́ ṣe rí, wọ́n kú àgbà mọ́ra, wọ́n kú ìwà àgbà, wọ́n kú tá ń pè ní sùúrù. Gbogbo tó ń torí rẹ̀ ṣe láti pé kí ìlú kó má dàrú, Ọlọ́run Ọba kò ní bàlújẹ́ mọ́ wọn lórí. Nígbà tí wọ́n bá tún ní sí ńbẹ̀ mọ́, kì í ṣe nítòsí báyìí báyìí. Nígbà tí wọ́n bá lọ ibi tí àgbà rè pẹ̀lú ogbó tó tó ogbó, Ọlọ́run Ọba kò ní bàjẹ́ lẹ́yìn tiwọn náà. Ọlá aṣáájú ẹ̀dá Muhammad sallallahu alaihi wasallam. Kí ló fa kíkì yìí ni pé torí pé bí ilẹ̀ ṣe ń ṣú, bí ilẹ̀ ṣe ń mọ́, ìní bàbá yìí ń ṣe àwọn nǹkan ribiribi tó ń jẹ́ àwọn nǹkan ìyàlẹ́nu fún wa, tó sì jẹ́ bí nǹkan bí ìlọsíwájú fún ìlú tí a ò fẹ́ rí ẹlẹ́ẹ̀kejì rẹ̀ ní ilẹ̀ Yorùbá. A ń dúpẹ́ fún yín púpọ̀ pẹ̀lú àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé. Nínú àwọn ìgbésẹ̀ kan tí bàbá gbé lẹ́nu ọjọ́ méjì yìí, wọ́n pe gbogbo àwọn tí ń jẹ́ ọ̀dọ́ jọ láti ṣàlàyé fún wọn lórí ayẹyẹ carnival tí ó wáyé ní December, àti bí wọ́n ṣe fẹ́ kí gbogbo wa ká lọ rí ṣe sùúrù pẹ̀lú ara wa láti pé kí a wà ní ìṣọ̀kan. Lọ́dọ̀ bàbá, Islam ò pín sí méjì, àwọn tí wọ́n ń ṣe ni wọ́n lè pín yẹlẹyẹlẹ. Christianity kò pín sí méjì, àwọn tó ń ṣe wọ́n lè ṣe yẹlẹyẹlẹ. Àwọn oníṣẹ̀ṣe, àwọn náà ò pín, àwọn tá bá ń ṣe, àwọn náà lè pín. Nídìí èyí, ààyè ibi tí kálukú bá wà, kó lọ rí máa mọ̀ wípé ààyè náà wọ́n fi bí òun tó bá dijọ́ gbèǹde. Ẹnìkan ò ní ìdájọ́ ẹnìkankan lọ́wọ́. Torí náà gbogbo ohun tá bá ṣe, ká ṣe gẹ́gẹ́ bí ẹyọ kan ṣoṣo, ká jọ jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ tòótọ́, tí kò ní sí pé bóyá a yẹ ara wa tàbí a tako ara wa nípa àwọn nǹkan míì tí máa ń ṣẹlẹ̀ nílùú. Wọ́n wá ń bẹ̀ wá pé ká dákun, àwa òbí, ká fa etí àwọn ọmọ wa ọ̀dọ́, ká fà wọ́n mọ́ra, pé kí wọ́n ní ẹ̀mí ìkónimọ́ra láti pé àwọn àlejò tí wọ́n wá, onírúurú àwọn àlejò tí wọ́n wá káàkiri, bí a ṣe ṣe tí ó fi já sí wípé Ògbómọ̀ṣọ́ ó mọ wù wọ́n láti máa wá láwọn tó jẹ́ ọmọ inú ilé gangan. Ó jẹ́ ìbànújẹ́ ọkàn gidi gan fún bàbá pé nígbà tí àwọn ń rìn káàkiri láàárín Ògbómọ̀ṣọ́, àwọn rí ọ̀pọ̀lọpọ̀ ilé tó jẹ́ pé ó dahoro. Àwọn béèrè àwọn tó jẹ́ bí àwọn ọmọ inú ilé náà, wọ́n ti bá ọrọ̀ ajé jáde, tí wọ́n wà nílùú òyìnbó tí wọ́n ń ṣe dáadáa. Ǹjẹ́ tá bá ṣe nǹkan tá fi kórí wọn mọ́ra, ṣé kò ní jẹ́ kí ilé kó mọ́ wù wọ́n wá? Carnival tá sì fẹ́ ṣe yìí, bàbá fi ń yé wa wípé ká lọ mọ̀ wípé àwọn tí ó rà ó rà, àwa la fẹ́ tà. Torí pé kódà bó ṣe pé ọjà lẹ́nìkan bá gbé wá, ọlá ti tògbómọ̀ṣọ́ ló jẹ́ kó gbé ọjà wá láti fẹ́ tà torí pé wọ́n fẹ́ fi sọ̀rọ̀ ajé ni. Kí ni ká tí wá wí àwa tá wá wà nílé gangan fúnra ara wa, tí a ò ní take opportunity láti pé ká rí nǹkan kan táwa náà ó ṣe tí àwọn tán bá wálé tí wọ́n ó dé bá, tí wọ́n rà, tí wọ́n ná owó fún wa.
Kò ní dàbí èyí tí ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ tí ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún wọn. Kí ni èyí tí ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ tí ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún wọn ni pé owó wa ò jáde, ọjà wa ò jáde, àárín ara wa náà lówó wa ti ń sákò, àárín ara wa náà lọjà wa náà ti ń mọ. Báwo la ṣe fẹ́ ṣe tí ìdàgbàsókè fi lè bá ìlú nígbà tó jẹ́ pé báyìí la bá ti ń ṣe lọ, yóò ṣòro kí ìdàgbàsókè kó tó lè bá ìlú? Nídìí èyí, àwọn wá ń rọ gbogbo àwọn ọ̀dọ́ pé ọjọ́ ọ̀la Ògbómọ̀ṣọ́, ọwọ́ àwọn ọ̀dọ́ ló wà. Ṣùgbọ́n lópin ìgbà táwọn tán bá tún dàgbà náà, tán bá sì tún wà láyé, àwọn ni wọ́n mọ̀ bá wọn wọ̀ láti wípé mọ́ rìn síbí, báyìí lèèyàn ṣe tí èèyàn fi ní àṣeyọrí. Kí Ọlọ́run wá wọlá bí ó ṣe ń jẹ́ òun, kó jẹ́ kí carnival náà kó bá wa láyé, kó bá wa láàyè ire, ká sì ṣe láyọ̀ àti àlàáfíà. Ògbómọ̀ṣọ́ ò ní gba orúkọ burúkú. Wọ́n kí àwa àwọn ọ̀dọ́ nílọ̀ láti pé kí wọ́n lọ rí mọ̀ wípé jàgídíjàgan kì í ṣe nǹkan tí ó lóore nínú jù pàápàá. Àwọn gbé nílùú òyìnbó, ojoojúmọ́ ni wọ́n sì ń pààyàn lọ́hùn. Tí news bá jáde, wọ́n ti yin eléyìí pa. Bí news tọ̀hún bá jáde, lágbájá ti gbé nǹkan jẹ. Ikú ni ní gbogbo ìgbà. Ṣùgbọ́n ọ̀wọ́ ẹyọ kan tó ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́, àwọn ò tọrọ kí bẹ́ẹ̀ ó máa ṣẹlẹ̀ mọ́. Gbogbo ìwé ìròyìn ló ń gbé kálẹ̀ káàkiri. Wọ́n ń para wọn lÓgbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ò ṣe wọ̀. Kò rí bẹ́ẹ̀ o. Àwọn ò bẹ́ni kankan jà. Ilé ni àwọn wà. Pé ká wo bí ọ̀rọ̀ omi ti ṣe rí lÓgbómọ̀ṣọ́. Ọdún kèló nìyí tá à ti ní omi ẹ̀rọ mọ́. Ìgbà táwọn láwọn bẹ̀rẹ̀ rẹ̀, lára àwọn ọmọ onílùú náà tá jọ jọmọ ìlú náà náà sọ pé kò lè ṣeé ṣe. Ọ̀rọ̀ omi gan fẹ́ dàbí ẹni pé ègún kan ń bẹ lára omi tá a fi lè ní omi lÓgbómọ̀ṣọ́. Ṣùgbọ́n bàbá ní ká fi ìgbàgbọ́ wa sọ́dọ̀ Ọlọ́run ọba, gbogbo tá a bá ń ṣe. Ọlọ́run ọba yìí kò ní sí ẹnì kankan darí. Àwọn wá tẹsẹ̀ bọ́, wọ́n wá ń ṣe lọ́jọ́ ti tòní. Àwọn tọ́lọ́run ní kí omi yẹn kó ti fi sọ́dọ̀ wọn báyìí, wọ́n ó ti mọ̀ pé nítòótọ́ ni bàbá ń sọ, wọn ò fi ṣeré. Wọ́n láwọn ò kí ń ṣe olóṣèlú. Tó olóṣèlú bá wọlé, bọ́dún 4 rẹ̀ bá pé, tàbọ́dún 8 ló bá tún lóun fẹ́ ṣe, tàbí fáwọn ẹlòmíì gan tán lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó depend lórí ipò ibi tí wọ́n bá wà, either rep àbí senate wọ́n ti lè ṣe yẹn. Pé àwọn èèyàn padà lọ, àmọ́ àwọn làwọn ò níbi táwọn lọ, torí pé ọba ìlú làwọn. Nídìí èyí, àfi káwọn jókòó tí bí ó ti ṣe dáa, bí ó ti ṣe ní bàjẹ́. Àwọn á ń rọ̀ wá wípé kí á dákun, kí á kún àwọn lọ́wọ́ lórí pé kí ni kí ìlú kó lè bá kẹsẹ̀ járí ní ti dáadáa. Kálukú pátápátá ìní tàwọn. Nígbà tí àwọn fi wà ní ọ̀dọ́ dáadáa, tí mọ̀mọ́ bàbá àwọn tí wọ́n ń bẹ láyé, inú àwọn ọmọ dùn láti pé káwọn wálé iléyá. Àwọn tiẹ̀ máa ń sọ ní torí pé àwọn wálé, àwọn wá jẹun. Gbogbo àwọn báwọn ṣe kéré tó, inú àwọn ọmọ dùn pẹ̀lú bí gbogbo nǹkan bá ti ṣe ń lọ. Ṣùgbọ́n ibi táwọn ń bá ọ̀rọ̀ lọ ní ìsìn pé máa ṣe tiẹ̀, kí máa ṣe tèmi, kì í ṣe nǹkan tí ó bójú mu. Àwọn Haúsá sì máa ń pa òwe kan ní ọ̀rọ̀ tí mo fẹ́ fi kín ọ̀rọ̀ tí bàbá wa sọ lẹ́yìn. Wọ́n ní Cinaka in cinawa ba rowa ba ne, amma mummunan zama ne, mugun zama ne. Jẹ́ tiẹ̀, kí èmi ó jẹ tèmi. Kò sí níbi ahun ṣíṣe, ṣùgbọ́n àìláṣepọ̀ tó gún ní, tó gún régé ní máa ń fa irú rẹ̀. Ọlọ́run ọba yóò fi wá láyà balẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, kò ní dá wa láàmú. Èyí jẹ́ ọ̀rọ̀ tí bàbá sọ. Láti fi fún wa ní ọkàn balẹ̀, wọ́n tún ní ká sọ fún gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ nílé lóko àti lẹ́yìn odi wípé ọpẹ́ ni fún Ọlọ́run ọba, wípé federal government Wọ́n ti approve kíní carnival tí a fẹ́ ṣe. Kì í ṣe aládàáṣe nìkan mọ́. Èyí ń fi hàn wá pé ó ti di national carnival tó jẹ́ pé gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Nàìjíríà ló fọwọ́ sí nǹkan tá a fẹ́ ṣe nílùú Ògbómọ̀ṣọ́. Léyìí tó fi ààyè lẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tán tó wà ní Nàìjíríà náà láti pé kí wọ́n wá polówó ọjà wọn nílé, kí wọ́n wá bá wa tà, kí wọ́n wá bá wa rà. Gbogbo ìgbà tí àwọn èèyàn tó sì wà nílé náà bá tà, owó rẹ̀ ni wọ́n pa. Ká sì dákun, ká mọ̀ sínú jàgídíjàgan kí wọ́n lọ rí mọ́ jà, tí ó fi wá já sí pé ẹlòmíì ò ní fẹ́ wálé mọ́. Àwọn tó ti wálé, ká ṣe bínú wọn ó ti ṣe dùn ni, tí ilé ọmọ wù wọ́n wá ní gbogbo ìgbà. Ó jẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ bàbá Ògbómọ̀ṣọ́, Ọlọ́run bá kò ní bàjẹ́. Àwọn tí ó sì bàjẹ́, Ọlọ́run bá kò ní fún wọn ṣe nínú èròǹgbà àti nínú bó ṣe wù wọ́n tán bá ṣe ń wí. Now, come to the issue of imamship and any other thing tí ń lọ nípa ọ̀rọ̀ ẹ̀sìn nílùú Ògbómọ̀ṣọ́. Kó tó di wípé á dórí the last one, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé bí igbó bá wó gilugi, tí òkè rẹ̀ là gbé lákọ́kọ́ gbé. Arákùnrin kan ó jáde, ó bú mi, ó yẹ̀yẹ́ mi, nǹkan kan ò pè mí pẹ̀lú rẹ̀ pọ̀. Ó lóun ṣiṣẹ́ ìmáàmù tó ń jábúrò ìmáàmù. Tó bá ti ṣe téèpù kan, yóò gbé fọ́tò mi sí, yóò bú mi. Mo dákẹ́. Ìpè ń pọ̀ púpọ̀ jù láti pé kí n jẹ́ ká ṣe ìgbésẹ̀ lórí ẹ̀, torí pé mi ò rí rí, nǹkan kan ò pa èmi pẹ̀lú rẹ̀ pọ̀ rí. Pẹ̀lú èyí tó ń ṣe yìí, èmi ní confidence lórí nǹkan tí mò ń ṣe. So tí Yunusa bá ń bú mi, mi ò ní time fún wípé lẹ́pẹ́ èmi náà ń bú Yunusa. Eléyìí tí mò ń sọ yìí tí kò jẹ́ bí confessional statement wípé mo ní èmi ń bú Yunusa torí pé mò ń fẹ́ ká jọ lọ sí kóòtù pẹ̀lú rẹ̀ ni, kó lè lọ rí pìtàn bóun ṣe jẹ́ ọmọ inú ilé Ayílára. Torí pé mo mọ̀ pé at the end of the day, a ó padà mú fún impostor, and at the end of the day, a ó kó àwọn kan fún conspiracy tó conspire láti pé kán da ìlú Ògbómọ̀ṣọ́ rú. Àwọn security outfits ta ní káàkiri, wọ́n bá wa dá sí wọ́n wọn kò ṣe rí. Àwọn tọ́lọ́run fún wọn ní agbára láti fi sọ ìlú di odidi odidi kan, tí wọ́n wá ń lo agbára yẹn láti máa fìyà fi jẹ àwọn kan. Wàláhì, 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 wọn ò ronú àtúbọ̀tán, wọn ò ronú àtúbọ̀tán. Pàápàá a rí nínú àwọn alágbára nínú wọn tí wọ́n ń jáde, tán fi bí agbára wọn ti ṣe tó, tán ń húgà lánàá ṣe báyìí, níjẹta ṣe báyìí, kò sẹ́ni tó tó mú wa. Àmọ́ àti pa gbogbo ẹ̀ pọ̀, kálukú ti gbàgbé ẹ̀. Bàbá mi kan ló sọ kinní kan nígbà tí wọ́n rí fídíò tí Yunusa ṣe tí ń bẹ Zubairu Muhammed Taofeek pé kó má bínú. When the guy is just a jester, don't fall into his trap. Ẹ̀yin náà mẹ́ni tẹ́ ní. I will never fall into the, inshallah, because of light, I will never fall into the trap of Yunusa. Nígbà tí mi ti fall sí mi láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, mi ò ní fall sí this time around. Ẹ̀yin tẹ́ ń pè mí tẹ́ ní Yunusa ó ti pa, ó ti bẹ̀ mí, ká mẹ́nu kúrò láàrin yín pẹ̀lú Ọlọ́run Ọba. Tẹ́ ò bá sì ṣèdájọ́ ńlọ́kàn yín, Ọlọ́run bá mi dá fún yín. Láàrin yín pẹ̀lú Ọlọ́run Ọba, kí ló fàjẹ́ mi pẹ̀lú Yunusa? Ẹ bá mi bí léèrè ní tẹ́ ń pè mí pé Yunusa ti bẹ̀ mí, ó yẹ kí n mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ tó ń sọ. Ẹ bá mi bí léèrè kí lẹ́ṣẹ̀ tó lòun ṣẹ̀ mí gangan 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 tó ń tọrọ àforíjì sí. Ṣé èyí tí mo lè fara mọ́ fún ni, àbí èyí tí mo lè tarí rẹ̀ lọ síbi kan, ibi ló bá lọ láti lọ rí tọrọ àforíjì, àbí ibi ló bá lọ láti lọ rí tọrọ àforíjì, àbí èyí tí máa fà sí kóòtù Ọlọ́run, àbí èyí tí máa fà sí kóòtù èèyàn? Ẹ lọ́ba ní kàńtẹ́ bá túlẹ̀ gbọ́, àṣejù yín, àṣejù tí yín náà ti pọ̀ jù. Àṣejù tèmi pọ̀, wọn ò tí ì bú bàbá títí ẹ̀ náà. Wọn ò tí ì gbé fọ́tò bàbá rẹ̀ jáde kán máa fi yẹ̀yẹ́ rẹ̀. Wọn ò tí ì parọ́ nǹkan tọ́lọ́run ọba ò ṣe ọ́ pé kọ́ máa ṣe, wọn ò tí ì parọ́ rẹ̀ mọ́ ẹ́ pọ́ mu ti ní ẹ̀. Wọn ò tí ì dánú ilé rẹ̀ rú, wọn ò tí ì dárin ìwọ pẹ̀lú àwọn ẹbí rẹ̀ rú. Àárín àwọn alájọṣe rẹ̀ wọn ò tí ì bàjẹ́.
Fira rẹ sípò Zubairu Muhammed Taofeek, báwo ni ó ṣe lára rẹ? Yunusa, mo gbọ́ bíbẹ̀ rẹ tó bẹ̀, ó wọ̀ mí létí ni, but mi ò gbà. Má gbà ntẹ́lómi òwì náà nù sóńsọ́lọ́ ni, mi ò gbà ní. Lójú tí kò fún wọn pa ni pé má bẹ̀ mí níbẹ̀ ìyá, má bẹ̀ mí níbẹ̀ ìyá. Kí ló ń bẹ̀ mí lé lórí sí gidi gan pé kí n má bínú, kó máa lo ìmáàmù lọ? Subhanallah, subhanallah, kò lè ṣeé ṣe. Ẹ̀yin ẹ̀tẹ́ ní Yunusa ń bẹ̀ mí, mo ṣe àforíjì fún lórí one single condition sí méjì àbí mẹ́ta. Condition kan gbé gbogbo yòókù, kó pariwo fáyé, ẹ̀yin jàmá ẹ foríjì mi, ẹ má wulẹ̀ lẹ̀mí lókù rẹ̀, mo ti kọjá àlà, mi ò kí ń sọ mọ̀ Ògbómọ̀ṣọ́, ipò ìmáàmù yín ò ní tó bá wù yín kẹ́ fi ṣe. Mo sọ kalẹ̀, ẹ ṣàforíjì fún mi. Gbogbo yòókù tí mo ní mo fẹ́ kàlẹ́ lẹ́sẹ̀, wallahi tallahi, mo ti fi yáfẹ́ rẹ̀ fọlọ́run, mo ti fi yáfẹ́ rẹ̀ fọlọ́run. Now come to talk of it, mo sọ kíní kan, mi ò lè sọ pé mi ò sọ. Ẹ jẹ́ ká ṣọ́ra pẹ̀lú nǹkan tí Yunusa fẹ́ kọ́ sí fún wa l'Ógbómọ̀ṣọ́. Yóò di season film, so kò di season film. Ojoojúmọ́ ní ọmọ tuntun kiri, torí mo fojú rí náà rí níwọ̀nba. Ó ti di season film báyìí tí gbogbo wa ti ń rí. Tílẹ̀ bá ti fẹ́ sùn, tó bá ti fẹ́ mọ́ nísà tí ìmọ̀ orúkí la tó fẹ́ bá jí láàárọ̀ la. Bẹ́ẹ̀ ni, the same Yunusa yìí ló ń sọ pé èmi Zubairu Muhammed Taofeek, ẹni tí ò nípa kankan láyé, kí lọ́rọ̀ tó fẹ́ sọ tó fẹ́ wọ̀ òun létí? Òun yìí kan náà ló bọ́ sórí múmbàrí tó ń fomi kọrin kọ́lọ́wọ́ mọ́ fún un ní ṣùgbẹ́ṣùgbẹ́. Ohun yìí kan náà ló lọ́rọ̀ mi ò tà létí òun torí pé ilé ọtí wọ́n ti gbé mi ṣe é mọ̀ bóyá mo ti yó pẹ̀lú gbogbo nǹkan tí mò ń sọ. Ojú àpá ni kò lè jojú ara. Tó bá bẹ àwọn àyímọ̀, yóò ṣe yẹn lọ́tọ̀, yóò bẹ bàbá wa sójú lọ́tọ̀, bàbá wa ààrẹ mùsùlùmí yóò bẹ̀ wọ́n lọ́tọ̀, bàbá wa Báṣọ̀run yóò kúnlẹ̀ ẹ̀bẹ̀ síwájú wọn, Musasco àti Alhaji Abdulaziz Town Planning ó gbọ́dọ̀ kúnlẹ̀ síwájú wọn pé kí wọ́n bínú, kó tó tún wá padà wá lọ rí bí àwọn àyímọ̀ yìí pé kí wọ́n bínú ní tí wọ́n ṣe. Ó ń parọ́ rẹ̀ mọ́ wọn torí pé kí wọ́n sáfi lè bàjẹ́ ìmọ̀ọ́mù. Ẹ̀yin èèyàn wa, mo ń fi ń dá yín lójú wípé èmi ò gbẹ̀bẹ̀ Yunusa, àfi tí Yunusa bá gbé ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ kalẹ̀. Mi ò gbé kalẹ̀ o, mi ò gbé kalẹ̀ o, mi ò gbé kalẹ̀. Tí máa ń tí wí bẹ́ẹ̀ lèmi náà gbà o, èmi náà gbà o, èmi náà gbà o. Kò sógun nílẹ̀ Ògbómọ̀ṣọ́ o. Ọlọ́run bá kò sì ní jẹ́ ká rógun. Láti pé kí n má fi gbára mi lásìkò àbí gba ẹ̀yin náà lásìkò lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tí ẹ bá tún fídíò rẹ̀ yẹn wò dáadáa, Yunusa sọ pé a wà a jókòó lórí kẹ́ẹ̀gì bomb, gunpowder, torí náà at any time ló lè explode. Tó yẹ pé òun lọ́mọ ibi tó plant ẹ̀ sí, òun ló sì bá wọn pẹ̀lú ẹni tẹ́jọ́ ń plant ẹ̀. Is this not enough for Yunusa to be picked? Confessional statement láti mú proof ibi tí àwọn gunpowder yẹn wà láti fi hàn lù. Tó bá délẹ̀ táwọn sẹ̀mọ̀ sáré kálẹ̀ káàkiri. He need to be questioned. Báwo lè ṣe débẹ̀? A ò fẹ́ kí ohun wa kó lé lórí nǹkan àṣírí tọ́lọ́run bá tú fún wa lórí tó mú tó fi sọ tó sọ yìí. Bí ìgbà tá ń kọ́ wọn lẹ́jọ́ ni, àmọ́ Ọlọ́run máa sìkò wa tá a place ẹ̀ sórí YouTube tí kálukú rí, tá a compile ẹjọ́ papọ̀. The best of Yunusa Toliat tí gbogbo ayé tí wọ́n rí, ibi tó ṣe tó dáa àti ibi tó ṣe tó kù díẹ̀ káàtó sí. Èmi wá ń rọ̀ wá, mò ń bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba tó jọ ní ẹ̀mí èmi pẹ̀lú yín, tó sì dá wa ní bó ti ṣe wù ú, tí kò sí ẹ̀dá kan tó lè yẹ lọ́wọ́ rẹ̀ wò wípé báwo ló ṣe dá lágbájá tó fi rí báyìí, wí láíláí irú nǹkan báyẹn kò lè ṣẹlẹ̀. Mo wá fi ń rọ̀ wá pé ìsinmi Ọlọ́run Ọba tí a ò ní ìpakọ́, tí a ò ní ìkápá aburú lé lórí láti remote ẹ̀ ni mò ń fi ń bẹ̀ wá ká lọ ṣe sùúrù pẹ̀lú àwọn ọmọ Yunusa, ara ń kan wọ́n. Ìkéde tẹ́ ò sanwó fún ni mò ń sọ fún yín yìí o, ẹ̀yin èèyàn Yunusa, ara ń kan wọ́n, àtàmọ́tàmọ́ náà fẹ́ mọ̀ ń káàkiri. Tí kì í bá ṣàtàmọ́tàmọ́, ọmọ tí wọ́n gbé lọ sí Ìbàdàn tí wọ́n ní kán lọ rí tì mọ́lé, ìjà náà jọjà láàrin àwọn akẹgbẹ́ rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé wọ́n pọ̀ jù wọ́n lọ, ṣùgbọ́n Ọlọ́run ní kí ọwọ́ tiẹ̀ kó bá ọ̀kan nínú wọn. Èyí tí ń jẹ́ ìbànújẹ́ ọkàn fọ́pọ̀lọpọ̀ wa, òun ni pé àárín ìlú Ògbómọ̀ṣọ́ a ò lọ́lọ́pàá, a ò ní ẹni àáfi sùn. Tí wọ́n bá ti lè rí wa, Ọlọ́run ti mú jẹ wá nìyẹn, ká máa gbà lọ́wọ́ wa, ká máa jẹ ni. Tí kò bá rí bẹ́ẹ̀, àwọn èèyàn ṣe jáde lọ rí ilẹ̀ kábíyèsí lóko kí wọ́n gbọ́, ká má take action lórí rẹ̀, kó wá jẹ́ wípé àwọn tán fi òkúta wọn tí wọ́n lẹ kábíyèsí ní òkú, àbí àwọn tó tẹ̀lé kábíyèsí, àwọn èèyàn wá ń lọ bó ṣe wù wọ́n nínú ìlú. Àwọn tí wọ́n wá jà iná wọn wá ń kó kálẹ̀ káàkiri, débi wípé láti wá investigate l'Ógbómọ̀ṣọ́, wọ́n ní ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn ní yóò wá owó fáwọn ọlọ́pàá tí wọ́n máa fi gbé wọn ní mọ́tò wá, gbé wọn bọ̀, lórí pé wọ́n ń ṣèwádìí pé àwọn ọ̀rẹ́ méjì wọ́n jọ jà, wọ́n jọ yẹsẹ̀ tira wọn. Ní ìjọ́ wo la tún fẹ́ ṣerú eléyìí dà? Ọjọ́ wo la fẹ́ ṣerú ẹ̀ dà? Mo wá ń rọ̀ wá, ẹ má ṣe jẹ́ kẹ́nì kankan kó tàn wá jẹ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wọn. Gbogbo nǹkan tí ẹ bá rí tí wọ́n bá ń sọ, ẹ kó há wọn lẹ́nu, kó máa wà lára wọn. Àmọ́ báyìí yóò kò ṣe pẹ́ tó, báyìí yóò kò ṣe yá tó, gbogbo ète tí wọ́n bá láwọn ń gbé kalẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run Ọba, Ọlọ́run máa gbé wa jẹ́rí gbogbo ète yòówù tí wọ́n bá ń gbé wá. Wa makaru wa makara Allahu wallahu khairul makirin. Mo ń rọ̀ wá, mo dẹ̀ tún rọ̀ wá pé ẹ má ṣe ka ọ̀rọ̀ Yunusa lágbájá má bínú, tàmọ̀dò má bínú, ẹ má ṣe kà kún. Ó ń fẹ́ kára ó balẹ̀ ní kán tó bẹ̀rẹ̀ sí máa operate mọ́. Ẹ̀yin ìjọba wa, àfi kẹ́ ẹ ya rán àwọn troop yín wá s'Ógbómọ̀ṣọ́. Àwọn pé tán bá ti dé, àwọn kan hijack wọn tó fún wọn lówó. Àmọ́ lóò ní ṣaláì wẹ́ nìkan tí ó lò, tí ó bẹ̀rù Ọlọ́run wípé òun ti dé, òun lè má padà sílé, tí ó jókòó ti òdodo, tá fi fi ìdí rẹ̀, tá fi fi múlẹ̀. Ayé ìgbà tán máa ra ẹrú kò burú tó báyìí o. Ayé ìgbà tí wọ́n máa ra ẹrú kálẹ̀ káàkiri kò burú tó báyìí o. Ayé ìgbà tí wọ́n ń ra ẹrú sẹ́ẹ̀, a ní kò burú báyìí láti pé ká máa sọ pé àwọn kan ò lẹ́nu ọ̀rọ̀, àwọn kan ní wọ́n lẹ́nu ọ̀rọ̀, àwọn ni wọ́n fẹ́ jẹ gàba ní gbogbo ọ̀nà, wọ́n sì ń sọ̀rọ̀, wọ́n ń tara wọn níbọn lẹ́sẹ̀. Mo fẹ́ kọ́ àwọn fídíò yẹn kí n papọ̀ mọ́ fídíò eléyìí tí mo fẹ́ ṣe yìí láti pé káwọn èèyàn kan wò kí wọ́n rí i.
Ṣùgbọ́n Ọlọ́run Ọba ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó ṣe kí ni, kó ronú, kó pìwàdà. Pátápátá porongodo àti lè dáríjì wọn lórí tán ṣe kò rọrùn. Ìrìn àjò bí wọ́n rìn láti tọrọ àforíjìn, ìrìn àjò tó tóbi ní. Wọ́n wà nínú mọ́sálásí, wọ́n ń dákọ̀ Yunusa, gbogbo mọ́sálásí ń kígbe ṣéwù, wọ́n ń dákọ̀ kábíyèsí, wọn ti ẹ̀fẹ́ mọ̀ pé wọ́n exist. Ìwọ tó ń wò tó ẹgbẹ́ ńgbà náà wọ́n ń kọ́ bẹ́ẹ̀ ni ọjọ́ tí Ọlọ́run ọba tí ó bá mú ẹ bí àwàdà ni. Wọ́n pe ọ̀rọ̀ lọ́rọ̀ rẹ, òní òun lóko òun lódò, ọpẹ́ ọya ọ wà gbé ẹrù rẹ níbi tó wà. Àwọn ọmọ tí wọ́n ń jáde tí wọ́n ń bú àwọn èèyàn nílùú kálẹ̀ káàkiri, àti ké fún yín tantantan láti pé kẹ́ mọ̀ wípé wọn ò kí ń ṣe ọmọ Ògbómọ̀ṣọ́ nínú àwọn tí wọ́n ń jáde tán bú àwọn èèyàn kálẹ̀ káàkiri. Àwọn tó jọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ gangan gan wọ́n fi orí pamọ́ wípé kán máa lọ rí búlù bàbá wọn. Àwa ń bẹ̀ yín, à ń rọ̀ yín. Nígbà míì àyè máa wà tí ò ní sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọgbà ọ̀rọ̀ ìsì máa wà tó yẹ pé kò ní sí àyè. Ní ọjọ́ tí Ọlọ́run bá mú ọjọ́ ọ̀rọ̀ wá, tá a bá fẹ́ analyze ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́ẹ̀tì mọ̀ wípé láìsí àní-àní àwọn kìíní ti fọwọ́ ara wọn gba certificate ẹ̀wọ̀n, wọ́n ti gbà á tó ti dúró. Ọjọ́ wo wá ní ọjà sí ìní èmi pẹ̀lú yín ní a ò tí mọ̀, but mo rí rírí Ọlọ́run ọba lára ẹrú Ọlọ́run kan tó ń sọ fún mi pé ẹ má wá wọn mọ́, ẹ má dára yín láàmú mọ́, ọmọdé burúkú bójú ẹ̀yìn lọ́rọ̀ wọn. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, mo sì bẹ̀ gbogbo àwa tọ́lọ́run ní ká lè mọ wo fọ́nrán yìí mo ti ṣe gbé jáde. Ẹ jẹ́ ká lọ ṣe sùúrù fún sùúrù, torí pé ara ń kan wọ́n lọ́wọ́. Kíkí ni kí a lè bá kẹsẹ̀ járí lórí nǹkan tó wà nílẹ̀, torí àwọn gan wọn gbàdúrà ká ní àṣeyọrí. Wọn ò gbàdúrà ká ní àṣeyọrí. Àgbàrá òjò lọ̀rọ̀ wọn kò lóun ò yélé wò. Àwa tá a jẹ́ onílé ìlà ò ní gbà fún. A rọ̀ wá, a tún bẹ̀ wá. Ní èní mi ò rí ààyè tí Yunusa, àmọ́ láìpẹ́ jọjọ tí Ọlọ́run bá tó bá fi àlàáfíà tó péye sí mi lára, màá jáde, màá yànnàná fídíò 4 sí 5 kan tó jáde láti inú káàmpù wọn. Ẹ wo ọmọ tán gbé lọ sí Ìbàdàn tán náà sáfẹ́ fìyà jẹ ni, tán fìyà jẹ ni. Wọ́n sì gbàgbé pé ó wà lórí payroll àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán san owó oṣù fún lóṣooṣù láti fi kọ́ máa da ìlú rú. Àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run ọba, Ọlọ́run ọba tó yí ọmọ náà padà pé àwọn bàbá bàbá wọn ò ṣe Islam báyìí, tó fi wá padà láti pé òun ò ní gbà kí Islam kó bàjẹ́ lójú òun, tóun ò bá tún sí mọ́, kí ipa tóun kó kó má bàa dànù. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run ọba, sùúrù ọ̀dọ̀wọ́ èmi, ọ̀dọ̀wọ́ ẹ̀yin, tó yẹ pé sùúrù la lè fi tó ntọ́ wà nílẹ̀. Lọ́nà wo sì ni ẹ pé kí Yunusa kó gbé ẹrù ẹlẹ́rù kalẹ̀, ẹ pé káwọn tán fún lówó kán dáwọ́ owó ẹ lọ rí mọ́ jà, kán.
Jáwọ́ nínú ẹ̀. Àwọn ẹ mọ̀ worry tí wọ́n bá ti gbé yín sá lọ mọ́ bú wọn, tí wọ́n bá ti gbé yín mo wà nílé fún yín. Tí wọ́n wá pe state CID wípé àwọn fẹ́ na ẹnìkan níbí ní l'Ógbómọ̀ṣọ́, táwọn bá nà tán, àwọn náà fi ránṣẹ́ sí yín. Kẹ́yìn náà kẹ́ lè ṣe ṣẹ̀ríà tí yín, kẹ́ lè bá ṣe fún wọn. Àwa ń rọ̀ wá ni, ẹ má mọ̀ tarí wa kiri kiri bí ẹranko mọ́. A mọ òfin níwọ̀nba bí ètí ẹ̀ ṣe púpọ̀. Ìyà tẹ́ fẹ́ mọ́ fi jẹ wá nílùú Ògbómọ̀ṣọ́, ó sì ń dùn fetí gbọ́ ní ìsìn, ó sì ń dùn fara gbà. Tí ẹ bá bá ọ̀rọ̀ yín débi wípé ọmọ Ògbómọ̀ṣọ́ kan ò fẹ́ fara da ń tẹ́ ń ṣe yìí àbí fetí kọ́ nǹkan tẹ́ ń sọ yìí, ẹ tún padà jáde sí wọn láti lọ rí mọ́ bá wọn bẹ̀rẹ̀ pé ká má bínú o. Àwọn kìnìún kan ni mo mọ̀ bí ajá tó bá sáré 20 ọdún. Fún àwọn tí wọ́n ń lò wọ́n lẹ́nu ògún ni. Yunusa, your days are numbered. Ọjọ́ títún níyì ó ti yọ kúrò nínú ọjọ́ tí Yunusa ó lò àbí tó ti lò sẹ́yìn. Èyí tó kù tí wọ́n wà á máa lò àbí tí gbogbo ọjọ́ máa lò, Ọlọ́run ní jẹ́ ká fi ìbànújẹ́ ká fi ṣe. Àlàáfíà ìlú wa ọ̀nà méjì ni. Àkọ́kọ́ jùlọ, àwọn tó gbé Yunusa wá, bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn olówó àtàwọn bọ̀rọ̀kìnní àtàwọn tó jẹ́ pé láàrin wọn middlemen àtàwọn kò tálíkà kò jólówó tí wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí. Ẹ jáde kẹ́ túbá fọ́lọ́run, kẹ́ sọ̀kalẹ̀. Zubairu Muhammed Taofeek kò ní sọ̀rọ̀ mọ́. Ṣùgbọ́n lópin ìgbà tí Yunusa bá sì ń pera ẹ̀ ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn atrocities tẹ́lẹ̀ tẹ́ ṣe pẹ̀lú àwọn bàbá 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 àwọn bàbá alájẹ yín, àwọn bàbá nǹkan kan tí wọ́n lọ rí kọ statement kalẹ̀ káàkiri tí wọ́n sọ gbogbo àwọn atrocities nípa àti ṣe báyìí àti ṣe báyìí náà, ọjọ́ ọ̀rọ̀ ń bọ̀ ni tí a ó analyze ẹ̀ fún gbogbo ayé tí wọ́n rí. Ó méjì ní ọmọ jẹ́ nígbà náà. Ọlọ́run ọba, kálukú wọn ti lu oyún rẹ̀ síkùn ní ìsìn. Kọ́lọ́run ọba kó dákun, kó jẹ́ kí wọ́n sọ láyọ̀ àtàlàáfíà. Wọ́n á rọ̀ wá pé Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum, ibi tí kábíyèsí bá wà ńlá wà ó. Lópin ìgbà tí wọ́n bá ṣe lè wá dí wa lọ́wọ́ àti lè sin Ọlọ́run ọba, ibi tán bá wà òun ni àwa náà ńlá wà ó. À ń bẹ̀ wá, a sì tún bẹ̀ wá pé èmi Zubairu Muhammed Taofeek, mi ò ní kínníkínní ẹnì kankan sínú, ṣùgbọ́n ẹni tó bá bá mi nírú rẹ̀, irú iṣẹ́ tí Ọlọ́run bá wọn gbé fúngbà àwọn èèyàn bẹ́ẹ̀, Ọlọ́run bá yóò bá mi gbé iṣẹ́ náà fún wọn. Bẹ́pà wọ́n bá máa yan kálẹ̀ káàkiri, wọ́n ó tún jẹ ojú owó mọ́ kí ẹ̀pà kó tó yan tán, torí pé wọ́n ti fi ahọ́n wọn, wọ́n ti fi rọ́ọ̀lù àwọn ẹni Ọlọ́run. Èmi lẹ̀ ń wò, àwọn mo dúpẹ́ fọ́lọ́run. Àwọn igi lẹ́yìn ọgbà mi tí wọ́n ń sọ fún mi pé má ṣe, Ọlọ́run ràn ẹ́ lọ́wọ́, má ṣe, Ọlọ́run ràn ẹ́ lọ́wọ́. Àwa náà rákìtìyàn rẹ, Ọlọ́run wọlá nǹkan báyìí báyìí, Ọlọ́run wọlá nǹkan ẹ pé yóò bọ́lẹ̀ lásán ni. Wàláhì kò lè bọ́lẹ̀ lásán. Mo wá ń rọ̀ wá ká wà very very vigilant pẹ̀lú nǹkan tó wà nílẹ̀. Kọ́lọ́run bá kó wọlá bó ṣe ń jẹ́ òun, kọ́lọ́run bá kó mọ́ kó ìdààmú bá mi, kọ́lọ́run bá kó wọlá bí ṣe ń jẹ́ òun, kó dákun, kó mọ́ kó ìbànújẹ́ bá ẹnì kankan nínú àwọn tó jókòó ti òdodo. A rọ̀ wá, àlàáfíà l'Ògbómọ̀ṣọ́ ń fẹ́, a sì gbọ́dọ̀ rí i pé a mú àlàáfíà dé góńgó. Gbogbo nǹkan tí àwọn èèyàn ń send sí mi nínú àtẹ̀ránṣẹ́, ẹnìkan sọ̀rọ̀ wípé kí ni Yunusa tó ń dúró dè ìgbà tó ní 25 years kábíyèsí wà nínú ìgò kínní, bàbá làmọ́lẹ̀ ó ti fọ́ náà nù pẹ̀pẹ̀, kò sí nǹkan míì mọ́. Sọmọ dáadáa lè mọ́ sọ báyẹn fún ọba ìlú. Anyway, ǹdá Ní ó fẹnu ara rẹ̀ pera rẹ̀ ní ẹrú. Wọ́n sì ti ń bá bọ̀ báyìí. Ìtàn tán ní kán mọ́ pa, àwọn náà ti bẹ̀rẹ̀ sí mọ́ pìtàn báyìí. Orí ibi tán bá ìtàn wọn lé làwọn náà fẹ́ kásẹ̀ lé lórí láti mọ̀ sọ. Kẹwàá mọ̀ wò wọ́n tí wọ́n bá worthy láti wà láàrin society. Ọlọ́run yóò wọlá òun, yóò wọlá òun, yóò wọlá òun. Gẹ́gẹ́ bí mò ń ṣe ń tọrọ kọ́lọ́run gbé mi jẹ́rí ọ̀tá mi, bẹ́ẹ̀ ni mò ń ṣe ń bẹ Ọlọ́run fún ìlú Ògbómọ̀ṣọ́. Kọ́lọ́run bá kó gbé Ògbómọ̀ṣọ́ jẹ́rí gbogbo ète eléte nínú ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ àti nínú àtọ̀húnrìnwá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó Ọlọ́run bá tó lo Ògbómọ̀ṣọ́ fún àwọn tí ìsọmọ Ògbómọ̀ṣọ́ láti máa ṣe dáadáa níbẹ̀, tẹ́nìkan kan ò sì dí wọn lọ́wọ́ ṣíṣe rẹ̀. Tí àwọn kan náà sì tún wá wò pé ibi tí àwọn tí ń jẹ táwọn tí ń mu àfi káwọn ba bẹ̀ jẹ́. Ọlọ́run kò ní fún yín ṣe. A rọ̀ yín wípé iṣẹ́ tí bàbá rán wa ní eléyìí tá jẹ́ yìí. Láti sáré yànnàná nǹkan kan kí n tó kù lórí ìlà. Àwọn committee Islamic Special Committee on Islamic Affairs, wọ́n fi ń dá wa lójú wípé wọn ò sí níbi ìbàjẹ́ pẹ̀lú ìlú o. Ìta bá rí tó bá rú wa lójú lórí ọ̀rọ̀ ẹ̀sìn àbí nǹkan kan, ká tètè máa fi tó àwọn tó bá jẹ́ aṣíwájú wa tó bá wà nítòsí ọ̀dọ̀ wa létí, kí lè mọ̀ bá gbé lọ síbi tí ó bá yẹ. Àwa ń bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba wípé ká lọ ṣe sùúrù gidigidi gan, ká ṣe sùúrù gidigidi gan. Comprehensively mi ò lè assure wa pé lénìí àbọ́là, ṣùgbọ́n láìpẹ́ comprehensive details irú nǹkan tí Ògbómọ̀ṣọ́ rí, irú nǹkan tí ojú Ògbómọ̀ṣọ́ ń rí, irú nǹkan tí ojú irú àwa yìí ń rí, àti bí ọ̀rọ̀ ló ṣe ń lọ àti gbogbo àwọn ọmọ tí wọ́n ń gbé. Ọlọ́run fún one time, a ó padà kọ́ tán, a compose ẹ̀, a ó gbé fáyé, ayé ò bá wa rí. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh.